Sheikh Jackman ti gbé òṣùbà ràbàǹdẹ̀ fún King Saheed Òṣùpá, àgbà olórin fuji, látàrí orin kan tí àáfàá yẹn ní orin yẹn lágbára, pé orin yẹn, pé bí èèyàn bá ṣe àwọn nǹkan kan pọ̀ pẹ̀lú orin yẹn, ó ní nǹkan tó máa já sí fólúwa ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára o, nítorí kì í ṣe àáfàá yìí nìkan náà ló máa kọ́kọ́ sọ̀rọ̀ nípa orin Saheed Òṣùpá. Àti Christian àti Muslim àtàwọn ẹlẹ́sìn tó kù náà ni wọ́n fẹ́ràn Saheed Òṣùpá, débi pé àwọn èèyàn ìṣọwọ́ tó ń fi fẹ́ràn orin Saheed Òṣùpá kì í ṣe kékeré o. Ǹjẹ́ tí ẹ mọ̀ pé pásítọ̀ kan nígbà kan, kò tiẹ̀ tí pẹ́ náà, tí òun náà wá síta tó gbé òṣùbà ràbàǹdẹ̀ fún Saheed Òṣùpá, débi pé ó pe Saheed Òṣùpá ní wòlíì. Ó ní Prophet Saheed Òṣùpá, pé prophet ni kí wọ́n máa pè é. Ẹ̀rí pó lágbára, àti Christian àti mùsùlùmí àti àwọn òjíṣẹ́ ní Christian àti mùsùlùmí àti ẹlẹ́sìn tó kù náà ni wọ́n fẹ́ràn orin Saheed Òṣùpá. Kí ló dé tórin Saheed Òṣùpá fi wá di ohun tí gbogbo èèyàn gbà tọkàntọkàn pẹ̀lú pé ó jẹ́ fújì? Oore ọ̀fẹ́ ńlá ló jẹ́ o fún olórin tí gbogbo ẹlẹ́sìn bá gba orin ẹ̀ tán gbà á tọkàntọkàn. Bóyá ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ ẹ̀kọ́, ìmọ̀ oríṣiríṣi tí Saheed Òṣùpá máa ń sọ nínú orin ẹ̀ ló jẹ́ kí àwọn èèyàn fẹ́ràn orin ẹ̀ báyẹn, tó tún fi jẹ́ pé òun gan gba award lóríṣiríṣi àti nominations. Gbà kan gba Best Musician in Acting Role at the Yorùbá Academy Awards nígbà ṣe mọ̀ pé ó ń ṣe fíìmù náà. Tẹ́ bá tún wá gbọ́ Yorùbá ẹ̀ nínú fíìmù, ìyẹn náà tún lágbára. Best Fuji Musician of the Year at the City People Entertainment Awards àti Yorùbá Image International Awards àtàwọn àwọ́ọ̀dù míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ó ti gbà. Bóyá òjíṣẹ́ Ọlọ́run gan ló yẹ kí Saheed Òṣùpá jẹ́, àti wípé àwọn èèyàn máa ń sọ kinní kan pé prophet làwọn olórin, nítorí náà, nítorí pé wọ́n máa ń sọ ohun tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la. Ẹ mọ̀ pé àwọn kan tiẹ̀ sọ irú Bàbá Òbí, Bàbá Òbí náà wọ́n wà philosophical pẹ̀lú wọn yẹn máa ń kọrin, jẹ́ pé gbogbo àwọn orin wọn, àwọn èèyàn máa ń rí gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ pé ó lágbára. Ó fà á, òun ló fà á tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ràn Òbí náà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe fẹ́ràn Saheed Òṣùpá. Ẹ̀yin náà ẹ wá gbọ́ nǹkan tí àáfàá Jackman yìí sọ nípa orin Saheed Òṣùpá. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Òṣùpá ló kọ́ bẹ́ẹ̀.
Hayakumullah.
Polówó ń dúpẹ́ tabari tàlí kàṣẹ́ o.
Hayakumullah.
Wọ́n làwọn ń dúpẹ́ pàṣírí àwọn òtú.
Hada Allah.
Àwọn ń jẹun nígbàkigbà tó wà wọ́n.
Masha Allah.
Wọ́n dẹ̀ ń wọṣọ èyíkéyìí tó wà wọ́n. Wọ́n tún lẹ́nu ọ̀rọ̀ láwùjọ pẹ̀ ẹ́. Lẹ́gbẹ̀pẹ̀ láwùjọ. Òun lọ́kọ̀.
Damallahu hayatahu.
Tálíkà ń dúpẹ́ tá bá ti rí wèrè o. Wọ́n láwọn ń dúpẹ́ kórí àwọn òyì. Ẹ lè mú, ẹ lè mú wípé kó lè máa wọ ọjà o.
Orin náà ni àáfàá Jackman gbé fún Saheed Òṣùpá yìí.
Wọ́n ní ẹ̀ ò sí nínú ọ̀rọ̀ tàwọn. Ohun tí ó tó ó sì máa ṣẹ́kù ó di dandan. Wèrè gàndúpẹ́ tábà rẹ̀ ní tí kò sí. Ayé bẹ̀ kọ́. Wọ́n láwọn ń dúpẹ́ pẹ́ mi àwọn sì wá. Bẹ́ẹ̀ mi bá sì wà ìrètí àwọn sì wá o. Wàláhì làzímù kì í farabalẹ̀. Orin ní rí létí tiẹ̀. Orin tí Saheed Òṣùpá kọ yẹn. Bí èèyàn bá ti tẹ̀tì bí kúrin ni tó bá jòkó tó ronú lórí ẹ̀, wàláhì kò ní sẹ́lọ̀.
Wa kun shakiran lillahi fi kulli ni'matin.
Àmọ́ ìlú.
Drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.